I'm a Muslim, but I have interest on what you are discussing. Mo ní interest lórí nǹkan, lórí topic tẹ́ ń discuss.
Ọ̀rọ̀ pé wèrè ló ń ṣe Islam, àbí?
Now, ẹ má bínú kí mò ń máa sọ English lẹ́ẹ̀kọ̀ọ̀kan, and inú mi máa dùn tẹ́ bá lè ní sùúrù fún mi because I am mixed. Number one, I'm a Muslim. Number two, I am Hausa. Number three, my mom is Yoruba. Number four, I have direct steps that are Christians. So tí n bá ní kí n sọ Yorùbá, to some extent yóò máa tonation mi yóò máa dàrú mọ́ra wọn. But láti bí 2 weeks ago, mo ti ń come across your live. Mo dẹ̀ ń rí àwọn debate tẹ́ ń ṣe pẹ̀lú àwọn àáfà, but unfortunately mi ò wá bí lénìí láti defend Islam. Mi ò wá bí lénìí láti ní nǹkan tẹ́ ń ṣe ó wrong àbí ó right. Mo kàn wá bí for the purpose of gbogbo àwa tá a wà lórí live láti understand certain things based on gẹ́gẹ́ bí nǹkan bí mo ṣe ní understanding nípa ilé ayé. Ṣé ń gbọ́ mi?
Clearly.
Bí mo ṣe ní understanding nípa ilé ayé, number one, there is nothing like religion. Ẹ mọ̀ kí mo ní kí mùsùlùmí ni mí, and the basic reason why I am a Muslim is simply because I was born into Islam. The reason why most people are Christians is because they were born into Christianity. Kò sí ẹni tó gba divine direction pé eléyìí ló gbọdọ̀ ṣe, gbogbo abara wa bẹ́ẹ̀ ni. Now, based on that, hello, ṣé ń gbọ́ mi?
Clearly, we are with you.
Good. Now, based on that, tẹ́ bá rí ọ̀rọ̀ Islam, me as a Muslim, tí n bá ní kí n wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn àáfàá ń ṣe pẹ̀lú bó ṣe ń gbá àwọn èèyàn, pẹ̀lú bó ṣe ń deceive àwọn èèyàn, pẹ̀lú bó ṣe ń parọ́ and all, I feel so sad. Not because nǹkan tí Islam kọ́ wọn nìyẹn, torí pé they are just unfortunate as people. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá tún lọ inú ìṣẹ̀ṣe tó ní ṣe pẹ̀lú Yorùbá spirituality, ẹ rí i pé there are so many people also who practice Yorùbá spirituality tí àwọn náà ń ṣe nǹkan tó yàtọ̀ sí nǹkan tí Elédùmarè fẹ́ ká máa ṣe. Ṣé ń follow me? Hello?
À ń gbọ́ yín, bàbá ìyá wa, pẹ̀lú yín náà.
Good. Tí òun náà yàtọ̀ sí nǹkan tí Ọlọ́run, tí Elédùmarè ní pé kó máa ṣe. What does that tells us? It tells us one thing, that when it comes to religion, nǹkan tó ń jẹ́ ẹ̀sìn, it is just you discovering yourself, knowing yourself. Kò ní ṣe pẹ̀lú pé àfi tí n bá lọ sọ́dọ̀ àáfàá kan, àfi tí n bá lọ sọ́dọ̀ pastor kan. In reality, 95% of them are truly scam. There is no denying that fact. Now, one of the reasons why I pick no offense with everything you guys are doing, because even me as a Muslim, I always tell my Muslim brothers, tẹ́ bá ń preach, you always insult people. Ẹnìkan máa wọná, ẹnìkan ò ní wọná. Ọjọ́ tí àwọn people yìí bá discover, tó bá dìde, you cannot defend yourself, because gbogbo nǹkan àti Quran àti Bible, kò sẹ́ni tó wà ń bẹ̀ bá tó wọn kó jọ. Kí ló dé tẹ́ ẹ̀ fi kálukú lẹ̀? Let people practice what they want to practice. Let people enjoy whatever they want to enjoy. Jẹ́ kí kálukú ní liberty, torí pé even nínú Quran tá a kà as a Muslim, Ọlọ́run náà sọ pé let everybody practice what they want to practice. Let everybody do whatever they want to do. Èmi ni màá decide ẹni tó jẹ́ tó wà guilty and ẹni tí ò wà guilty. Ọlọ́run ò rán anybody. So whatsoever tí àwọn àfáà ń ṣe, kì í ṣe iṣẹ́ Ọlọ́run ló ń ṣe o. Àwọn ló ń ṣe nǹkan tó wù wọ́n, kì í ṣe nǹkan tí Ọlọ́run ṣe. Now, earlier, ẹ má bínú pé ẹjọ́ mi pọ̀. Earlier, ẹnìkan made something about pé Àwọn kan lọ lé kéwú, àwọn kan pé wọ́n máa ń force àwọn kan lọ lé kéwú. From the north where I come from, ṣé ń gbọ́ mi? From the north where I come from, the reason why radicalism, insecurity tó rampant ní north, it is something that people don't want to discuss about because they are afraid.
Àwa pẹ̀lú yín.
But the major reason why we are having insecurity in north also have to do with Islamic indoctrination. Tẹ́ bá wo àwọn àfáà tó wà ní north, most of them, tó bá fẹ́ preach, wọn ò ní preach nǹkan tó máa favour masses, wọ́n máa preach nǹkan tó máa favour wọn ni. For instance, during election, wọ́n máa sọ pé ẹni tó bá fẹ́ dìbò fún yàn, if you are not a Muslim, wọ́n gbọ́dọ̀ dìbò fún ẹ. Even tó bá mọ̀ pé this person is the best, this person will solve their problem, those malam will say as long as he is not a Muslim, they should not vote for him. Meanwhile, téèyàn bá tiẹ̀ lọ wo the true definition of a Muslim, kò define Muslim as ẹni tó ń kírun. Wọ́n ní anybody tó bá nígbàgbọ́ pé there is a divine creator, anybody that loves his neighbor, anybody that can do good, that run away from evil and that have sympathy, that is a Muslim. So Muslim kò tiẹ̀ ní ṣe pẹ̀lú pé ẹnìkan jẹ́ Arab, because even within Arabs that are Muslim, kàfírí ló pọ̀ jù nínú wọn. Ẹni tí wọn láàánú, wọn ò nífẹ̀ẹ́ dúdú. Once you are a black, they segregate. Once you are not from their place, their racism is too much. All of them, even if they pray, tó bá yẹ kí based on bá ṣe understand religion ni, they are also kafiri. But unfortunately, nǹkan tó yẹ kí àwọn àáfàá máa ṣe kan ló ń ṣe. So the reason why I come to this live is two major reasons. Number one, kí n sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, there is nothing wrong with what you are doing. You have the freedom and liberty to do what you are doing, because most Muslims have actually offended and went too far by abusing other people's belief. That is one. Two, the second reason is also to correct a notion that lóòótọ́ ẹ sọ kíní kan kíní tá kíní team pé wèrè ló ń ṣe Islam and all that. I understand where you are coming from. But the truth of the matter is, tẹ́ bá understand ìtumọ̀ Islam tó yàtọ̀ sí the major understanding, you understand that gbogbo wa pátápátá, we are Christians. Gbogbo wa pátápátá, we are Muslim. Gbogbo wa pátápátá, oníṣẹ̀ṣe ni wá. Kò sí ẹni tó yàtọ̀. We are all from divine creator. So
All right, Mr. Tenny, you have spoken well. You know, you've said a lot of things, and there are some corrections. There are some things tí a gbọ́dọ̀ jẹ́ kí ẹ mọ̀ tó jẹ́ fact. Ṣé get tó jẹ́ fact tí kò ń ṣe pé bóyá nǹkan tẹ́ ẹ believe. So to you, ẹ believe pé Allah ni Ọlọ́run. That's one thing tẹ́ ọkọ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀.
No.
Allah ò kì í ṣe Ọlọ́run.
No.
Then
No. No, ẹ má bínú kí mo fẹ́ cut yín. No, let me make you understand something. Ṣé rí èdè Allah, èdè Lárúbáwá ni. Tí tó bá jẹ́ pé àná Muhammad jáde nílẹ̀ Yorùbá, ó dá mi lójú pé wọn kò ní pe Allah ní Allah. That is one thing. It has nothing to do with my belief. It is just language. The same way nílẹ̀ Yorùbá tí tá ní pé Elédùmarè, because that is Yorùbá tongue.
Okay, torí ẹ̀ náà mo ṣe ń fẹ́ kẹ́ ẹ máa mọ̀ ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run Yorùbá ló ní the word Ọlọ́run Olódùmarè, inú Ifá dẹ̀ ló ti jáde. Ṣé get? Because according to the Yorùbá belief, a gbà pé Ifá ni ohun Ọlọ́run Olódùmarè. Ṣé get? Ṣé Ifá ni ohun Allah?
Ṣé?
Ifá, ṣóun ni ohun Allah?
Kò, ẹ dákun, ẹ tún Yorùbá, ẹ tún èdè yẹn sọ.
Okay, according to the Yoruba belief, a gbà wípé Ifá òun ni ohun Ọlọ́run Olódùmarè. Àbí? And now you are telling us pé Ọlọ́run Olódùmarè náà is the same thing as Allah.
Okay, can I ask you a question?
Mi ì ṣẹ̀ṣẹ̀ délẹ̀ lórí question mi.
Okay. Continue, go on, sir.
Yeah. So tí ẹ bá sọ pé Allah náà ni Ọlọ́run Olódùmarè, and àwa tá a dẹ̀ jẹ́ ọmọ Yorùbá tá a gbà pé Ifá ni ohun Ọlọ́run Olódùmarè, ṣẹ́yìn Mùsùlùmí gbà wípé Ifá òun náà ni ohun Allah?
Mo gbà bẹ́ẹ̀ dáadáa. Mo dẹ̀ ní ìdí tí mo fi gbà bẹ́ẹ̀.
Ẹ gbà bẹ́ẹ̀, Okay, kò sí wàhálà, ẹni ẹ gbà bẹ́ẹ̀. Now, according to the Yorùbá belief, nǹkan táwa ń ṣe nílẹ̀ Yorùbá, a gbà pé Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn, so àṣà àti ìṣe ló ní. So àwọn tó jẹ́ pé oríṣiríṣi ìdílé ló wà, àwọn tó jẹ́ pé Ṣàngó ló ń ṣe ń lé wọn, Ògún ló ń ṣe ń lé wọn. Ìgbà tí wọ́n gbé ẹ̀sìn wá, táwọn kan ní àwọn ò ṣe ẹ̀sìn, àwọn ò ṣe Ṣàngó yìí mọ́, wọ́n ti gbé Islam wá, Islam ní ká máa ṣe, wọ́n ní ká máa ṣe láìláìláìláwo, tó dẹ̀ lọ ṣe Islam. Ṣe mọ̀ pé kò sẹ́ni tó sọ pé kán pa wọ́n?
Kò sí ẹni kan pa ta ni?
Pé kán pa àwọn ọmọ Yorùbá tó bá fi nǹkan tó ń ṣe ń lé wọn sílẹ̀, tó lọ gba Islam tàbí tó lọ gba Christianity.
Bẹ́ẹ̀ni.
Alright. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá ń ṣe Islam, tó bá ní òun ò ṣe mọ́, according to Quran, according to Hadith, nǹkan tí Allah àti Muhammadu sọ ní pé kí wọ́n pa á. Ṣé ẹ gbọ́, ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀?
Ah, èmi ò rí yẹn inú Quran rí o.
Ẹ ò rí yẹn nínú Quran rí?
Mi ò rí inú Quran rí o.
Ẹ̀jẹ̀ tí ń ṣe Islam yìí, ó ti tó ọjọ́ bíi mélòó kan.
Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Ẹ jẹ́ mo fẹ́ bá yín gbé jáde, so mo ẹ lè kà fún ara yín.
No, ṣé rí, ìyìn wá bí ká debate o. Mo fẹ́ ká understand ara wa as brothers.
At times, kò a kì í debate. Ẹlòmíì, a máa educate ẹlòmíì tó bá wá síbí. Like nǹkan tẹ́ sọ́nsìn, ẹ ní ẹ ò rírí nu Quran, ẹ ò gbọ́ rí, ẹ ò kà rí.
Because ṣé mo reason tí ìfẹ́ ká débẹ̀? I want to tell you because, ẹ má bínú o, because there is one thing about contextualization. Nígbà míì, nǹkan tí n bá kà, tí n bá gbàgbọ́ pé this is the answer, tẹ́yìn bá kà á, ẹ máa gbàgbọ́ from a different angle and a lè má gbọ́ra wa yé lórí ẹ̀.
No, no, no. Ẹ̀yin ẹ̀yin náà lè máa kà, lè máa explain. Àwa kọ́ la fẹ́ explain this time around. Ẹ̀yin náà lè máa kà. These are ìwé Islam ni.
Ọ̀yà, ẹ gbé jáde.
Ẹ̀hẹ́n, ìwé Islam ni, so ẹ̀yin lè máa kà, lè máa explain fún wa.
Ṣé Quran, inú Quran àbí hadith?
Ewu àti Quran àti Hadith méjèèjì ló wà.
No, ẹ má gbé, ẹ kàn gbé Quran wá jáde.
Ẹ̀kẹ́ ẹ̀fà Hadith, Quran only.
Bẹ́ẹ̀ni.
Alright. Ẹ jọ̀ọ́, bá wa power tap. So bí mo ṣe fẹ́ lọ gbé wá, èèyàn kan lè gbóhùn sókè so that everywhere ò ní quiet.
Ewu ló yẹ ká mí àké, òun nímọ̀ tábòsí òní lè wọ̀, àbòsí wọ̀wé ìwé báyé jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tà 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 lójú screen yẹn.
Ewu ló yẹ ká mí àké, òun nímọ̀ tábòsí òní lè wọ̀, àbòsí wọ̀wé ìwé báyé jẹ́. Ọlọ́run bá wa ṣe.
Àmín.
Gbogbo àwọn ajíláka ìwà lọ, Ọlọ́run bá wa straight ẹ̀.
Àmín.
So Mr. Tenim, ẹ lè ka aya yìí. Ẹ bá fẹ́ kà ní Arabic, fine. Tẹ bá yẹ pé English náà ni.
Let me read the English.
Okay.
They wish you would disbelieve as they have disbelieved, so you may all be alike. So do not take them as allies unless they emigrate into the cause of Allah. But if they turn away, then seize them and kill them whenever you find them, and do not take any of them as allies or helpers.
So ṣe understand nǹkan tẹ kà mẹ́rin? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ́ fine.
Kò yé mi. Quran tẹ, ẹ má bínú o. Kí ni tẹ ẹ sọ jáde yìí nísìnyí? Chapter kí ni, verse kí ni inú Quran? Ẹ má bínú.
Quran chapter 4 verse 89.
Quran chapter 4 verse 89. Okay. Ṣé rí, one thing in life is èèyàn máa ń learn. This very chapter, I have never come across it. And that is one. Secondly, if I have come across this translation and it says something like kill, it's something I can never do. That is two. Thirdly, bó ṣe wà yìí, I will still make investigation on it to understand the reason. Because ṣé rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Belief is like an addict. You understand? And I'm someone that always, I believe in conviction. One thing ni pé èmi bí mo ṣe wà yìí, mo gbọ́dọ̀ mọ̀, ah, kí ló mú àyà yìí sọ̀kalẹ̀ tí Ọlọ́run sọ pé ọba aláàánú lòun. Kí ni reason tí ó wàá make irú revelation báyìí?
That is one thing I just want to go and understand on my own. Mo dẹ̀ believe pé we are
Allah ni Allah.
Ṣé ń gbọ́ mi? So and I believe we are going to, I will still come back to this live again And we talk.
All right. Like I said earlier, mo ní ibi kò ń ṣe gbogbo ìgbà náà la kò máa La máa debate, ṣe get, a máa educate èèyàn náà gbà mí.
Debate. Ó yé mi.
Like ẹ̀rí nǹkan tá a mú wáyé sìn, ẹ ò bá pàdé rí. So ẹ̀yin náà máa lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Mo dey expect yín bí kẹ́ ti kọ verse yẹn, kẹ́ ti kọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé just one verse la ní? We can go on and on up to 10, 20 verses in the Quran. Gbogbo àwọn insecurity tẹ rí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ dákun, ẹ tún ẹ tún bá mi.
Gbogbo àwọn insecurity tẹ rí ní north tó ń ṣẹlẹ̀ yẹn, kò sí nǹkan tó fà á, Islam ni. Wọ́n ti conquer north already. Àwọn Fúlàní ti conquer north already. Wọ́n ti bayé wọn jẹ́. Bó ṣe wà yẹn, wọn ò lè gbérí, kò ń ṣèpè, because ó máa cost wọn ní a lot of bloodshed tí ìlú yẹn bá fẹ́ padà da yẹn, north yẹn. So kírù nǹkan báyẹn bá máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá la ṣe ń tètè wọ́n ní àti òkèèrè ní olójú jíjìn tí ń mú ẹkún ẹ̀sùn la fi ń tètè pariwo báyìí pé ó ń bọ̀, ó ń bọ̀, Àwọn là ń dẹ́ẹ̀dì.
Igi gogoro má gún mi lójú.
Gbogbo nǹkan tẹ́ ẹ rí tó ń pààyàn bí pààyàn lọ́wọ́, ẹ rí pé wọ́n pa Deborah, north náà ni. Wọ́n pa ní Niger, wọ́n sì pa obìnrin kan of recent ọ̀nà búmú ọmọ. Gbogbo àwọn nǹkan yẹn ló wà nínú Quran. So if you are, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Nígbà tẹ ka kínní ẹ sọ pé ẹ ò lè follow nǹkan yẹn because ẹ ṣì ń lo brain yín, ṣe get, ẹ ṣì ń rí i pé, but tí ẹ̀sìn yìí bá ti wọlé tán, tó ti dùnyàn lára, tó ti enter yín, tí wọ́n ti conquer yín mentally, then tí èèyàn kan bá bú Muhammadu, ẹ máa pa, because believe yín máa wà pé, ah, àfi tí n bá pa, tí n bá náwó nu kú ẹni yẹn, màá lè wọ àlùjọ náà, because there is one other verse in the Quran tó sọ pé ẹ máa pààyàn. Òun Allah ní òun ti ṣe lọ́ranyàn fún ẹ̀yin mùsùlùmí kẹ́ ẹ máa pààyàn fún òun Allah, nígbà tẹ́ ẹ bá fẹ́ wọ àlùjọ náà, bẹ́ẹ̀ bá ṣe pààyàn sí ló máa determine àlùjọ náà yín. So àwọn tẹ́ ẹ rí ní north tó ń pààyàn yẹn, jihad ni wọ́n ń pè, wọ́n ń pààyàn fún Allah. It's there in the Quran, ó wà ń bẹ̀.
Sorry, can I come in? Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Ẹ ẹ ẹ ẹ máa kọ́ mi sìn ẹ ok, ẹ sọ̀rọ̀ so kí n tó gbé one other verse wá, but verse yẹn kò ní ṣe pẹ̀lú pé kán pààyàn.
Ṣẹ́rí gbogbo everything you are saying, everything you are saying from A to Z,
All right. Ẹ jẹ́ bá mi gbé, ẹ bá mi gbé Sheikh Muritadọ, ẹ send request, Sheikh. I'm with you.
About the north, about the north. Ṣé ń gbọ́ mi? Mi ò bá yín argue, mi ò bá yín argue. In fact, recently mo ń discuss pẹ̀lú ọ̀rẹ́ mi kan pé I think we have to come up with a platform that we concentrate on tí ó kàn concentrate ní north. How are we going to liberate most of these people tó kàn ń ṣìṣe about religion? Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ recently, láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ Deborah. I was having a conversation with somebody recently, and is Hausa like me, about Deborah, and I was telling him that why pé ẹnìkan búyàn ẹ̀rẹ̀ pa, there is no justification for it. Now, before man and God, if I am not Hausa, pẹ̀lú bá ṣe ń ní conversation, inú tí ń bí bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ ti ready láti attack me pé I am supporting it, I am supporting Christians. So I understand what I'm trying to make you understand, that even me as a Muslim and as a northerner, èmi gan fúnra mi, there are certain things I do that does not make me safe, which is insane, tí kò dẹ̀ right. I'm not telling mi ò tiẹ̀ deny pé gbogbo ìyẹn. Tẹ́ bá wo north, for instance, insecurity tó ń ṣẹlẹ̀ ní north, bẹ́ẹ̀ ṣe dárúkọ religion, of course. Tẹ́ bá lọ sí north, the major reason why my peoples in the north are living in poverty is because of religion. Kò ní àní-àní nínú, because ẹni tó ń ṣe shoemaker tí kò tí ì yó, tó fẹ́yàwó kan, kò tí ì gbádùn, ó lọ fẹ́ méjì, ó fẹ́ mẹ́ta, ó fẹ́ márùn, ó ní Islam allow him to marry more than four wives. But if you understand, gẹ́gẹ́ bí èmi ṣe understand àyà yẹn dáadáa dáadáa, Islam ò ní kí everybody lọ máa fẹ́yàwó mẹ́rin. It is just those people that twist it to suit their own narrative. Secondly, on the other hand, tẹ́ bá tún wo the issue of almajiri ní north, àwọn malam yẹn, 90% of those afas contributed to poverty.
Cause tẹ́ bá lọ bẹ̀, àwọn ọmọ kíkìkì yẹn, wọ́n máa ń fi wọ́n tọrọ bárà. Wọ́n ní wọ́n lé wọn lọ síta, wọ́n lọ máa tọrọ owó, máa tọrọ oúnjẹ. They will bring everything and bring it back to them. I don't know if you understand, you're getting my point.
Yeah.
So even me, I understand the problem. Being a Muslim does not mean I should not know my left from right. I'm a Muslim because mo bára mi ń bẹ̀. Everybody practicing everything. Ó wọ́n bára wọn bẹ́ẹ̀ ni.
Mr. Tenny, ẹ bára yín bẹ̀, but when you study the history of the Hausas, you will know that this religion was brought to them. Kò kí ń ṣe tọ̀dọ̀ tí yín, àbí?
But I'm Hausa now. Yes.
Ẹ̀hẹ́n, so nígbà tẹ ẹ bára yín bẹ̀, tí wọ́n bí yín síbẹ̀, tẹ wá lọ ka ìtàn, tẹ wá rí pé kíní yìí ò kí ń ṣe tọ̀dọ̀ tiwa initially, tẹ dẹ̀ rí pé kíní yìí ó ń destroy country yín àbí ó ń destroy region yín, kò sí nǹkan tó burú ńbẹ̀ kẹ́ kúrò ńbẹ̀ náà.
Yes.
But now But bẹ́ẹ̀ ṣe wà yìí nsìn, bẹ́ẹ̀ ṣe wà ní ilẹ̀ Haúsá yẹn, ẹ ò lè kúrò ńbẹ̀ because Islam ti conquer abẹ yẹn.
Okay, mo fẹ́ béèrè question.
Tẹ́ ẹ bá kúrò, wọ́n máa pa ẹni yẹn. Bá a ṣe sọ pé ẹni tó bá kúrò ní Islam kan pa á. Ẹ rí pé wọ́n sì fẹ́ dájọ́ èèyàn kan, tẹ́ bá mi ìmọ̀, tẹ́ bá ń gbọ́ news, tán fẹ́ dájọ́ èèyàn kan tí wọ́n sọ pé wọ́n ti gbé lọ, wọ́n tún ti gbé ẹjọ́ yẹn lọ Supreme Court àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Well, in fact, lọ́ọ̀yà tí ó lọ́ọ̀yà tí ó stand fún ẹni yẹn, bóyá ẹni yẹn ló stand fún wọn, bóyá tó stand fáwọn ọmọ, bóyá ti ṣẹ̀ríà ni, ó sọ wípé tí Nigerian government bá fi ẹni yẹn lẹ̀ níbi kan ní kó máa lọ, ipa àwọn tó sì máa pa á.
No, all those things.
You can see You can, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù kẹ́ẹ̀kan imagine damage tí Islam ti ṣe fún wọn ní north.
Ṣẹ́rí.
Nǹkan yẹn, àwa ò fẹ́ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa. Yorùbá, we are smart people, we are very very intelligent, ṣe get? A dẹ̀ máa ń gbàyàn mọ́ra, but gbígbàyàn mọ́ra tá a rí yẹn, ó ti àwọn bàbá wa tó gba ẹ̀sìn yìí lánàá, wọn ò mọ nǹkan tó wà nù kinní yẹn ni. Àwa dẹ̀ ti mọ nǹkan tó wà nù ẹ̀. Ẹ ṣe sùúrù, ẹ ṣe
Ẹ gbé mi sí big screen kí n fi show kinní yẹn.
Ẹ jọ, ṣé mo lè
So now Sheik, mo ṣì máa jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ hold on, mo fẹ́ tù pẹ̀lú ẹni yìí now. Níbi tí gbogbo kinní yẹn ń lọ yẹn, bó ṣe rí yẹn, àwa ò fẹ́ kó rí bẹ́ẹ̀ ní region tiwa. Ẹni tí religion bá ti religion cancer ni, especially Islam yìí, jẹjẹrẹ ni. Ẹni tó bá ti lọ wọ inú brain, tó ti lọ believe pé, because number one, I want you to know here, there is no àlùjọ́nà anywhere. Irọ́ ni gbogbo.
Ṣe fẹ́ gbọ́ mi? Ṣe fẹ́ gbọ́?
Mò ń bọ̀. Mò ń bọ̀, mò ń bọ̀. Bí a kò sáré play kíní yẹn, ó ní nǹkan kan tí mo fẹ́, ó ní àyà kan tí mo fẹ́ gbé jáde fún Quran chapter 14 verse 4.
Ẹ dákun, ẹ má bínú. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo kàn fẹ́ chip in ká tó gbàgbé ni.
For alleged blasphemy, permission to file an appeal outside the legally prescribed time frame. 2020 by a Kano State Sharia court for allegedly making blasphemous remarks about the Prophet.
Mo mọ case yẹn.
His legal team argued that the trial was flawed, citing the absence of legal representation during proceedings. Kola Alapini is Sharif Aminu's lawyer.
You must remember that he's still innocent. He's not guilty because the death sentence was quashed about 4 years ago at the Appellate Division of the Kano State High Court. And then we've gone all through the stairs of the various courts and we're here now. He's still appealing. He's still stating his innocence, that he's not guilty. He doesn't want to go back to the Sharia court for a retrial.
The defense also challenged the constitutionality of sections of Kano State Sharia or Islamic law that prescribe capital punishment and amputation, arguing they conflict with Nigeria's secular constitution. Lamido Abba Sarandinki represents the Kano State government and defended the original verdict.
We will not condone it. Anybody that has uttered any words that touches the integrity of the Holy Prophet, we will punish him. And let me tell you one thing. This man will be executed if this court affirm the decisions of the law, will execute him.
The case has drawn national
Ó yá, ẹ mute ẹ. You can just imagine, lawyer ló ń sọ̀rọ̀ yẹn tẹ́ àdìsọ pé ó kọjá from the four walls of school, ó gba school kọjá, ó lọ school, ó lè you can see the damage of religion. Ó ní tí wọ́n bá tiẹ̀ tún fẹ́ nìyẹn lẹ̀, I can assure you pé àwọn tún máa execute ẹ̀, àwọn máa pa á.
Bẹ́ẹ̀ni, I saw it, I know the case.
Now you can see the religion yẹn is a blood sucking religion. Báwo lẹ ṣe pé torí ẹ̀ láyé sọ fún yín pé Allah ò kì í ṣe Ọlọ́run, kò lè jẹ́ pé òun ló give life, kó tún wá máa sọ wípé téèyàn kan bá bú èèyàn kan, kí wàá bú Muhammadu ará Lárúbáwá. This Muhammad kò ń ṣe ọmọ Yorùbá náà, kò ń ṣe bàbá yín, kò ń ṣe ìyá yín.
Kò tán mọ́ yín. Ó wá ní téèyàn kan bá bu kan pa á. Ṣe ló dàbẹ́ ni pé kí àwọn ọmọ Chinese wá sọ fún wa ní Nàìjíríà yìí pé ẹni téèyàn kan bá bú Jet Li àbí tó bá bú Jack Chan, kan pa ẹni yẹn? Ṣé àtọmọ́ Jet Li, ṣe àtọmọ́ Jack Chan ni? It's as simple as so. Téèyàn bá lè lo sense kó tó di pé religion máa wá destroy the critical aspect of reasoning àwa ọmọ Yorùbá la ṣe ń tètè àwọn èèyàn. You can, tó ẹ bá wà ní Yorùbá, people are living religion, Islam in masses, and they have to live because Islam is a cult, ẹgbẹ́ òkùnkùn ni. So nǹkan tẹ́yìn sọ pé ẹ fẹ́ gbé kinní kan kalẹ̀, ẹ fẹ́ máa bá àwọn Haúsá yín sọ̀rọ̀ yẹn, it cannot work because wọ́n ti bá Islam náà ti débi pé it is now part and parcel of them.
Ṣe rí
Ó ti wà nú ẹ̀jẹ̀ wọn.
ṣe rí Ṣe rí.
Tẹ́ bá gbìyànjú ẹ̀ well, ara north ní iná ẹ̀yin lẹ máa mọ bí ẹ ṣe máa ṣe àárín yẹn.
Ṣé ṣé mo ṣé mo lè sáré sọ̀rọ̀ kan? Ṣé mo lè sáré?
But I just have one other, no, máa ń bọ̀, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ sí. I have one other verse tí màá gbé wá. So tí bí mo ṣe ń lọ gbé verse yẹn wá, màá fẹ́ kẹ́ máa sọ̀rọ̀ lọ. Then tẹ́ bá délẹ̀, tàbá àjọ à conclude, then a máa jẹ́ kí Sheikh kó sọ̀rọ̀. So ẹ lè gbóhùn sókè.
Ṣe rí when ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé religion ti take over north, truth be told, there is no denying. In fact, kò ṣeé deny. Even me tí mo jẹ́ Muslim, nígbà míì tí n bá travel lọ north, tí àwọn ọ̀rẹ́ mi bá fẹ́ lọ kírun, tí n bá ní ah
Mr. Tenny, nǹkan tó yẹ kẹ́ sọ kọ́ lẹ sọ. Character tí wọ́n ń ṣe ní, as in your character as àwọn èèyàn yín ní north, ṣé nǹkan tí Islam ní kọ́ practice nìyẹn?
Gbogbo ẹ̀ náà là ń ṣe rí.
Sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Ẹ ń ṣe mistake kan. Ṣe rí, are you with me?
Ṣé Islam ní kọ́ máa pa?
Ẹ má ẹ má ẹ má ṣe ẹ má ṣe.
Ẹjọ ẹjọ Sheikh Sheikh, ẹ hold on náà, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀. Sheikh ṣe get Ẹ má jẹ́ ká jẹ́ kó rough, ẹ jọ.
Ṣe rí. Yóò dáa fún yín, yóò dáa fún yín. Ṣe rí, mo fẹ́ ká understand kinní kan. Ṣebí ẹ̀yin lẹ dìde nísìn tẹ́ ẹ believe pé certain things that is happening in Yoruba land is wrong because you are able to reason. If I see people reasoning along, ṣé bí mo ṣe sọ kinní kan, mi ò lè deny pé okay, it's impossible. Èmi ò kí ń deny nǹkan tí máa ń ṣe. Nílé mi, ní yàrá mi, ọ̀rẹ́ mi tí wá mi wá tó ní ká kírun, mo dẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọwọ́ mi dẹ̀ wà ńlẹ̀ẹ́lẹ̀, a dẹ̀ kírun tán, ó dẹ̀ ń sọ fún mi pé the way bí mo ṣe kírun ó wrong, pé Ọlọ́run ò ní gbà. A dẹ̀ jà lọ́jọ́ ẹ̀, mo dẹ̀ sọ pé ṣé ìwọ ni Ọlọ́run tó ń gba ìrun? Ṣebí mo fẹ́ kírun ni, kí ló kàn ẹ́ pé ọwọ́ mi wà lókè, ó wà nísàlẹ̀? You understand? That is indoctrination. Now, talking about the north entirely, ṣẹ́rí kíní ẹ̀ ti di massive problem tó yẹ pé even àwọn tó wà educated, no matter how educated you are, over 70% of north, no matter how educated they are, religion yẹn ó tún máa ń conquer brain wọn.
À ń gbọ́ yín, bó ṣe rí náà nìyẹn, sọ̀rọ̀. Mr. Tenny máa gbọ́ mọ́ ọ. So kó tó di pé téèyàn bá ti gba religion, bá ṣe sọ, ó máa kó, no matter how brilliant or how smart you are, tó bá ti di pé ó ti gbàgbọ́ nu Quran àbó ti lọ gbàgbọ́ nu kinní kan, ìtàn Ìjàpá àti Yánrìnbo kan tó kọ sínú Quran, ó máa shut brain èèyàn down automatically ní ẹni yẹn ti bọ́lẹ̀. So Islam is a jẹjẹrẹ ni tó yẹ pé kò èèyàn ò gbọdọ̀ jẹ́ kó dàgbà. Ṣe rí àwọn mùsùlùmí tó wà láàárín wa, jẹjẹrẹ ni wọ́n. A ò gbọ́, ẹ rí pé wọ́n ti pọ̀ débì kan débi pé wọ́n ti ń fa wàhálà. So nísìnyí, a ní láti gé wọn kúrò. Ẹ mọ̀ pé tí èèyàn bá fẹ́ treat ẹni tó ní jẹjẹrẹ, wọ́n máa gé ibẹ̀ yẹn kúrò ni. So tẹ́ bá wo China, wọ́n isolate àwọn tó jẹ́ Muslim ni, wọ́n lọ kọ́bì kan fún wọn bí àwọn tó ní, wọ́n treat wọn bí àwọn tó ní Ebola, because wọ́n believe pé mental illness ní ẹ̀sìn yẹn. Ẹ̀sìn kan máa ní ẹ kó kírun, kó máa larí mọ́lẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́, ẹ àlá kan wà níbì kan, ẹ òun ló máa ṣe kinní kan sí òun, tó bá ti ṣe tán, òun máa wá wọ àlùjọ́nà kan bì kan ẹ̀bọ̀, kó tó wọ àlùjọ́nà yẹn, ó máa kọ́kọ́ kú. Èdè Lárúbáwá kan ló máa kọ́kọ́ máa ló máa fi bá sọ̀rọ̀ gbogbo kinní yẹn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kí n bá lè bọ́lẹ̀.
Gbogbo kinní yẹn. So Sheik, ẹ jẹ́ ká yẹ kí Sheik sọ̀rọ̀.